And the time is 6 p.m. from the studios of Melody 107.6 p.m. from the studios of Melody 107.7 FM Lagos. Here is the news at 6, and I am Oyeyemi Oyewale Olorunfemi. First, the headlines. Presidency announces nationwide rollout of digital postcode for Nigerian homes. From the southwest region of Nigeria, Lagos to receive first state-funded HIV medicine in August. Lagos to receive first state-funded HIV medicine in August. In business news, federal government settles Nitel PHCN bank workers 39 billion naira pension liabilities. And in sports, Kayode signs 6-year contract with Brentford. Now the news in detail. The federal government has commenced the rollout of the National Digital Alphanumeric Postcode System, a nationwide initiative that will assign a unique digital postcode to every home in Nigeria. Mr. Dada Olusegun, the special assistant to the president on social media, announced the development in a post today, stressing that the process had already commenced. He said the implementation of this system ensures Nigeria has a smarter, more secure, and digitally enabled addressing system that will improve service delivery, strengthen emergency response, and unlock new opportunities across the economy. And the federal government says it will institutionalize the National Learning Assessment every 3 years as part of efforts to tackle learning poverty and improve the quality of education across the country. The Minister of Education, Dr. Tunji Alausa, disclosed this today in Abuja after monitoring the ongoing 2026 National Learning Assessment in selected public and private schools in the FCT. He said the exercise will henceforth be conducted every 3 years, adding that the Universal Basic Education Commission had been directed to make budgetary provision for it from 2029. The minister said the assessment had become necessary in view of Nigeria's learning poverty challenge, noting that available data showed millions of children could not read age-appropriate texts by the age of 10. Meanwhile, the National Democratic Party presidential candidate, Mr. Peter Obi, has criticized the federal government's handling of the education sector, arguing that the failure of the policy separating junior and senior secondary schools reflects years of poor funding and weak leadership rather than flaws in the policy itself. The posters circulating on social media alleging that he had left the ruling party. He said the claims were part of a deliberate misinformation campaign aimed at misleading the public, creating confusion among APC supporters, and generating unnecessary political speculation. In a statement issued by his former Commissioner for Information and Chief of Staff, Muhammad Garba, the former Kano State Governor stressed that he has never considered 7 FM Lagos. Still ahead from the southwest region of Nigeria, Lagos to receive first state-funded HIV medicine in August. In business news, federal government settles Nitel, PHCN, bank workers 39 billion naira pension liabilities. And in sports, Kayode signs 6-year contract with Brentford. We'll take a short break now, and when we return, we'll bring you more stories. Please stay with us.
Every new day brings another chance to rise, to grow, and to do better than yesterday. No matter the challenges around us, hope is still alive and tomorrow is bright. Stay inspired, stay focused.
You're welcome back. From the southwest region of Nigeria, the Lagos State government says it will become the first subnational government in Nigeria to independently procure antiretroviral medicines for people living with HIV, with the first shipments expected to arrive before the end of August. The Chief Executive Officer of the Lagos State AIDS Control Agency, Folakemi Animashaun, announced the development during a press briefing in Alausa, Ikeja, where she also challenged a recent report by The Federal Ministry of Health, which ranked Lagos as the state with the highest number as a landmark step towards reducing dependence. It demonstrated the state's commitment to sustaining HIV treatment regardless of fluctuations in donor funding. Meanwhile, the Oyo State Ministry of Education, Science and Technology has announced the revision of the 2025/2026 academic calendar for public primary and secondary schools across the state, confirming that schools will resume on July 6 for the continuation of the current academic session. The adjustment was contained in a circular signed by the permanent secretary of the ministry, Mrs. B.T. Oyinloye. The ministry stated that the resumed academic term will run for 6 weeks, ending on Friday, August 14, 2026. Will tie the 21-year-old to the club until June 2021. The club has moved to wade off interest from Kayode this summer by offering him fresh terms as reward for an impressive campaign. Club sources confirmed that the player did excellent last season and is a big part of Brentford plans. We have now come to the end of the NEWS @ 6 on Melody 107.7 FM Lagos. But just before we go, a recap of the headlines. Presidency announces nationwide rollout of digital postcode for Nigerian homes. From the Southwest region, we brought to you that Lagos to receive first state signs 6 years contract with Brentford. Dear listeners, remember our diversity is a strength when we have mutual respect and love for one another. Unity in diversity is about acceptance, forgetting differences, and embracing unity for a greater nation. Please connect with us on all our social media platforms at Melody FM 1077. The news editor is Roland Imoyera, and I am Oyeyemi Oyewale Olorunfemi saying good evening and thank you for listening.
Melody FM 107.7.
Stay cool with Melody.
Ẹ kú ìrọ̀lẹ́. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ni ó ń dé sí etí gbọ̀nyẹn láti ìkànnì Melody 107.7 FM. Fọláṣadé Òjó ni oníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ ti kéde ìbẹ̀rẹ̀ ètò fífi òǹkà àdírẹ́sì tuntun tí ó jẹ́ ti ẹ̀rọ ayélujára sí gbogbo ilé ní orílẹ̀-èdè Nàìjíríà. Láti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Èkó yóò jẹ́ ìpín Ṣẹ́gun, olùrànlọ́wọ́ ààrẹ nípa ìbánisọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, ló kéde ìdàgbàsókè yìí nínú àtẹ̀jáde kan lónìí. Ó tẹnumọ́ pé ètò náà ti bẹ̀rẹ̀. Ó ṣàlàyé pé ìmúlò ètò yìí yóò jẹ́ kí Nàìjíríà ní ètò àdírẹ́sì tí ó jáfáfá jùlọ, tí ó ní ààbò, tí ó sì dá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká. Gẹ́gẹ́ bí ó ti sọ, èyí yóò mú kí ìpèsè iṣẹ́ ìjọba sunwọ̀n sí i, yóò fún agbára ìdáhùn sí àwọn ipò pàjáwìrì ní okun, yóò sì ṣí àwọn àǹfààní tuntun sílẹ̀ fún ìdàgbàsókè ọrọ̀ ajé orílẹ̀-èdè.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ pé yóò mú ìdánwò agbègbè orílẹ̀-èdè fún ìmọ̀ ẹ̀kọ́ akẹ́kọ̀ọ́ di ètò tí wọn yóò máa ṣe lẹ́ẹ̀kan ní gbogbo ọdún 3, gẹ́gẹ́ bí ara ìsapá láti dín òṣì ẹ̀kọ́ kù àti láti mú ìdánilẹ́kọ̀ọ́ dára sí i káàkiri orílẹ̀-èdè. Mínísítà fún ètò ẹ̀kọ́, Dókítà Túnjí Aláùsá, ló sọ èyí lónìí ní Àbújá lẹ́yìn tí ó ṣàbẹ̀wò sí àwọn ilé ẹ̀kọ́ ìjọba àti aládàáni kan ní olúùlú Àbújá láti mójútó bí ìdánwò orílẹ̀-èdè fún àyẹ̀wò ẹ̀kọ́ ti ọdún 2026 ṣe ń lọ. Ó sọ pé láti ìsinsìnyí lọ, ìdánwò náà yóò máa wáyé lẹ́ẹ̀kan ní gbogbo ọdún 3. Ó tún fi kún un pé wọ́n ti pàṣẹ fún ìgbìmọ̀ ẹ̀kọ́ ìpìlẹ̀ gbogbogbò láti bẹ̀rẹ̀ sí pèsè owó sínú ìṣúná fún ìdánwò náà bẹ̀rẹ̀ láti ọdún 2029. Mínísítà náà sọ pé ìdánwò yìí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ nítorí ìṣòro òṣì ẹ̀kọ́ tí ó ń dojúkọ Nàìjíríà. Ó ṣàlàyé pé ìwádìí fi hàn pé ọ̀pọ̀ mílíọ̀nù àwọn ọmọ ilé ẹ̀kọ́ ní orílẹ̀-èdè yìí kò lè ka ìwé tí ó bá ọjọ́ orí wọn mu nígbà tí wọ́n bá pé ọmọ ọdún 10. Adíje dupò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú National Democratic Party, Ọ̀gbẹ́ni Peter Obi, ti ṣàtakò sí bí ìjọba àpapọ̀ ṣe ń bójútó ẹ̀ka ẹ̀kọ́ ní orílẹ̀-èdè. Ó sọ pé ìkùnà ètò ẹ̀kọ́ tí ó ya ilé ẹ̀kọ́ girama kékeré sí ọ̀tọ̀ kúrò ní ilé ẹ̀kọ́ girama àgbà kì í ṣe nítorí pé ètò náà burú, bí kò ṣe nítorí àìní ìnáwó tí ó péye àti àìlera. Ìpinnu ìjọba àpapọ̀ láti fòpin sí ètò náà lẹ́yìn tí ìjọba fúnra rẹ̀ jẹ́wọ́ pé kò ṣàṣeyọrí láti mú kí ìpele ìmọ̀ àwọn akẹ́kọ̀ọ́ sunwọ̀n sí i. Ní fífi ìṣirò àbájáde ìdánwò hàn, ó sọ pé ìdá 37 péré nínú ọgọ́rùn-ún àwọn tí ó jókòó fún ìdánwò àṣekágbá ilé ẹ̀kọ́ girama ti WAEC ní ọdún 2026 ló gba èyí tí ó yẹ ní èdè Gẹ̀ẹ́sì àti ìṣirò. Ó tún fi kún un pé ní ọdún 2025, ìdá 32 ní òṣèlú tí ó ti jẹ́ alága orílẹ̀-èdè rẹ̀ tẹ́lẹ̀ rí. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ṣì ń tẹ̀síwájú láti ìkànnì Melody 107.7 FM. À ń padà bọ̀.
Ọjọ́ kankan ń pè fún àǹfààní láti gun òkè, láti dàgbà àti láti ṣe ohun tí ó dára ju àtẹ̀yìnwá lọ. Kò ní ṣe bí ìpèníjà àyíká wa ti tó, ìrètí ààyè sì ń bẹ àti pé ọjọ́ ọ̀la dára. Máa ní ìmísí ọ̀tun, ìfojúsùn ní ìgbà gbogbo.
Ẹ káàbọ̀ padà láti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn. Ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde pé yóò jẹ́ ìjọba ìpínlẹ̀ àkọ́kọ́ ní Nàìjíríà tí yóò fi owó ara rẹ̀ ra àwọn oògùn ìtọ́jú àrùn kògbóògùn fún àwọn ènìyàn tí wọ́n ń gbé pẹ̀lú àrùn náà, tí wọ́n sì retí pé ẹrù oògùn àkọ́kọ́ yóò dé kí oṣù kẹjọ tó parí. Olùdarí gbogbogbò ti ẹ̀ka ìṣàkóso àrùn kògbóògùn ní ti ìpínlẹ̀ Èkó, Fọlákẹ́mi Animashaun, ló sọ èyí nígbà ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn ní Aláùsá ní ìlú Ìkẹjà. Níbẹ̀ náà ni ó ti tún tako ìròyìn kan láti ọ̀dọ̀ iléeṣẹ́ ìlera ti ìjọba àpapọ̀ tí ó fi ìpínlẹ̀ Èkó sí ipò gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tí ó ní iye àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ ní àrùn náà tí ó pọ̀ jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Animashaun ṣàpèjúwe ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ fi ń ra àwọn oògùn àrùn náà fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ pàtàkì tí yóò dín ìgbẹ́kẹ̀lé lórí àwọn olùrànlọ́wọ́ láti òkè òkun kù, tí yóò sì jẹ́ kí àwọn tí ó gba ìtọ́jú náà lè máa tẹ̀síwájú mẹ́rin kí wọ́n tó padà sí ilé ẹ̀kọ́. Nínú ìròyìn okòwò, ìjọba àpapọ̀ ti kéde pé wọ́n ti san ó kéré tán bílíọ̀nù 41 náírà gẹ́gẹ́ bí àjẹ́lẹ̀ owó ìfẹ̀yìntì tí ó jogúnbá tí wọ́n jẹ àwọn ẹgbẹẹgbẹ̀rún olùfẹ̀yìntì lábẹ́ ètò àǹfààní ìfẹ̀yìntì tí wọ́n sì ti pinnu tẹ́lẹ̀. Ìjọba sọ pé ìsanwó yìí jẹ́ ìmúṣẹ ìlérí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti san gbogbo àjẹ́lẹ̀ owó ìfẹ̀yìntì tí ó ti pẹ́. Owó náà tí ẹgbẹ́ tó ń ṣàkóso ìsanwó ìfẹ̀yìntì àtijọ́ tíjọba àpapọ̀ kéde lónìí ni yóò san gbogbo àjẹ́lẹ̀ tí wọ́n jẹ àwọn olùfẹ̀yìntì ní iléeṣẹ́ ẹlẹ́rọ ìbánisọ̀rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà NITEL, iléeṣẹ́ ẹlẹ́rọ ìbánisọ̀rọ̀ alágbèéká MTEL àti iléeṣẹ́ mọ̀nàmọ́ná tẹ́lẹ̀ rí PHCN, ilé ìfowópamọ́ Mádàndófò NICOM àti ilé ìfowópamọ́ People's Bank of Nigeria.